Adúpẹ́ lọ́wọ́ Elédùà tó fún wa ní ọjọ́ ìní tó fún wa rí, ó tún jẹ́ kí ojú wa rí ọdún 2025. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀mí gbogbo wa tí orí ọdún 2025, ẹ̀mí wa náà ni ó máa la ọdún yìí já láṣẹ Elédùmarè. Ẹ káàbọ̀ padà lórí ìkànnì wa Yorùbá Tàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Tàṣà òun náà ní ètò náà ní Yorùbá Tàṣà. Lónìí, kí la ní fún ẹ̀yin olólùfẹ́ wa? Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé President Bọ́lá Tinubu Ahmed ó ti jáde láti sọ̀rọ̀. President Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ìṣẹ̀lẹ̀ nílùú Ìbàdàn nípa Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi. Kí wàá ní President Bọ́lá Tinubu, kí wàá ní wọ́n ní sọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, àti wípé kí wàá ní nǹkan tó fà á tó fi di wípé wọ́n sì tì wọ́n mọ́lé títí di àkókò tí a fi wà yìí? Gbogbo ẹ̀ náà lè máa gbọ́ lónìí lórí ètò wa Yorùbá Àtàṣà. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí.
A kí Ọlọ́run ọba ọlọ́lá, a kí ọba ẹlẹ́yìn, a kí ọba oníkẹ́ẹ́, a kí ọba olóore, a kí ọba alánàá, a kí ọba àyọ́nú, a kí ọba aláforíjìn. Òun ló sọ fún wa nínú Alukur'an, bàdà a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní ma yaf'alu Allahu bi adhabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Ọlọ́run ní rẹ̀ Nabi Muhammad, sọ fún àwọn àlèhùnmọ̀ rẹ pé kò sí nǹkan tí mo fẹ́ fi kí n fìyà jẹ wọ́n ṣe. Kì í ṣe pé ń ṣe ni wọ́n kọ application kí n tó dá wọn. Ó wù mí nínú ọlá mi, nínú ìṣe mi, nínú ìjọ kan ṣoṣo mi, òun ni mo sọ pé inni ja'ilu fil ardi khalifa. Inú ọlá Ọlọ́run lọ́lọ́run ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run ni wàá sọ fún ẹ pé ma yaf'alu Allahu bi adhabikum, mi ní fìyà jẹ wọ́n, in shakartum, tí wọ́n bá ń dúpẹ́, wa amantum, tí wọ́n ti gbà mí gbọ́, tí wọ́n mọ̀ pé mi lọ́ba tí àwọn gbọ́dọ̀ máa kí, tí wọ́n fi àdàgbà ọpẹ́ wọn rọ̀tì sọ́dọ̀ mi, tí wọ́n fi ìgbàgbọ́ wọn rọ̀tì sọ́dọ̀ mi. Ọlọ́run ní wa kana Allahu shakiran alima. Èmi Ọlọ́run tí mo tóbi, òun náà lọ́ba ọlọ́pẹ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Nítorí náà ni mo fi fi àyà yẹn dúpẹ́ fọlọ́run ọba tó jẹ́ pé òun lọ́ba tí máa fún ọ. Mo kí Ọlọ́run náà. Ọlọ́run bá a sàlékún ìkẹ́ àti ìgẹ̀fà nàbí wa Muhammad wa rahmatan lil alamin. Àwọn ẹni rere tí wọ́n júwe ànábì fún wa, Ọlọ́run bá a sàlékún ìkẹ́ wọn. Àwọn bàbá tí wọ́n ṣe sábàbí ìjẹyàn wa, Ọlọ́run bá a sọ̀rọ̀ fún àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá kó ayé lé lọ. Wọ́n sì wá gbọ́ mi lágbọ́yé, wọ́n gbọ́ mi lágbọ́yọ́nú kàfílà tó sì sọ a sì ti gbà. Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ jọ̀ọ́, kí ni mo mọ̀? Ẹ dákun, kí ni mo tó? Ará abo ni mí? Ta ló ni mí? Níbo ni wọ́n ti bí mi? Bí kì í bá ṣàánú Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó tóbi jùlọ, ọba tó jẹ́ pé kò sí. Oríyọmí Hamzat, ẹ ti yọ́nú sí ìyàwó Naomi, wípé ẹ ti yọ́nú sí principal Islamic High School. Bàbá, àánú Ọlọ́run ní kúrò lọ́dọ̀ yín, oríire Ọlọ́run ní kúrò lọ́dọ̀ yín, àlùbáríkà rẹ̀ ò ní kúrò lọ́dọ̀ yín, ìdùnnú rẹ̀ ò ní kúrò lọ́dọ̀ yín. Bàbá, mo kéré sí kí n bá yín sọ̀rọ̀. Mi ì jẹ́ nǹkan kan nínú ìbásọ̀rọ̀ yín, mi ì mọ nǹkan kan nínú ìbásọ̀rọ̀ yín, mi ì tó nǹkan kan, mi ì fẹ́ẹ̀ tẹ̀ ìkànnì ẹsẹ̀ yín láti wo obìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀, obìnrin tí ò jẹ́ nǹkan kan. Kí wọ́n obìnrin bá sọ pé ẹ gbọ́ mi, àánú Ọlọ́run mọ̀ pẹ̀lú yìí. Gbogbo nǹkan ní yín pátá, bólúwa ṣe kà yín yẹ látàárọ̀ ọjọ́ títí tọ́lọ́run fi ní kẹ́ ẹ dàgbà, àánú Ọlọ́run ní kú lọ́dọ̀ yín rárá rárá rárá. Ìwọ̀nba bí mo bá ṣe mọ láhàn ní í ṣe kí yín o. Gíráàmù ẹjẹ́ ó tún kan bàbá la lẹ́ẹ̀kan sí. Ẹ wà á máa bá mi dúpẹ́ gbogbo mẹ́sẹ̀gì tàárọ̀ yìí. Ẹ máa bá mi kí bàbá wa Tinubu ni, ẹ máa bá mi kí bàbá wa ni, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ni, ẹ máa bá mi sọ wípé gbogbo yín pátá lẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Wàláhì tàláhì, kò sí ẹni tí ó mọ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló máa endorse ní tí wọ́n ń pè ní khilafa láti sánmà, láti lawhil mahfuz. Àtọ̀dọ̀ Ọlọ́run ní sánmà, òun ló ti endorse ní tí wọ́n ń pè níjọba. Ìjọba ní khilafa. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní kódà ìbáà jẹ́ ọ̀tá mi ni mo fi so lórí yín, ẹ gbọ́dọ̀ ṣàgbére sí, ẹ gbọ́dọ̀ rí fín.
Ẹ gbọ́dọ̀ sọ pé tiẹ̀ báwo, torí pọ́lọ́n ló sọ yìí pé ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní Allahumma malikal mulki, èmi Ọlọ́run lọ́ba tí mo lọ́lá tí mo máa fẹ́ ní tó bá wù mí lọ́lá, tu'til mulka man tasha, ẹni mo bá fẹ́ máa sì gbé ọlá lé lọ́wọ́, wa tanzi'ul mulka mimman tasha, ẹni ó bá wù mí máa withdraw ọlá lọ́wọ́ ẹ̀ yìí pé no, mo ti withdraw ẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Mo ronú kàn yín títí mo ní Ọlọ́run o, ọba tó tóbi lọ́lọ́run tó jẹ́ pé kò fẹ́ nìkankan ṣèkejì ara ẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ah bàbá, bàbá, pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń rò pé kí Nàìjíríà dáa kó tún dáa sí i, Ọlọ́run yóò wọlá bó ṣe tóbi tó yóò jẹ́ ó dáa. Ìmọ̀ bí ń ṣe dúpẹ́ o. Ẹ jẹ́ n kọ́kọ́ wá dúpẹ́ lọ́wọ́ onísábàbí, bàbá wa tí wọ́n ṣe sábàbí ntí bàbá wa president orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi rí wọn bá nǹkan tí mo sọ, pẹ̀lú àìjẹ́ nǹkan kan mi, pẹ̀lú pé mi tó nǹkan kan, pẹ̀lú pé mi mọ nǹkan kan, pẹ̀lú ìjọmọdé mi, pẹ̀lú pé kí a ní kí ni mo jẹ́ gan. Bàbá wa tí wọ́n jẹ́ former governor ní Ọ̀ṣun, gómìnà tàná, gómìnà kó tó kúrò ńbẹ̀ kí governor Isahak Adeleke, kí governor ẹ̀yìn Adémọ́lá Adélékè kí wọ́n tó bọ́ bẹ̀, tó jẹ́ ipá àwọn Ọlọ́run fi ṣe mínísítà ní ìkànnà àwọn mínísítà ní Nàìjíríà lẹ́nìí, tó jẹ́ pé àjọṣe àwọn àti bàbá wa Tinubu kò yàtọ̀ sí bí ìgbà téèyàn jẹ́ 5 and 6. Bàbá wa Isahak Gbóyèga Oyètọ́lá, bàbá, mo kí Ọlọ́run lára yín. Bàbá, mo dúpẹ́ fọlọ́run lára yín. Bàbá, ìmọ̀ bí ń ṣe dúpẹ́ fún yín, ìmọ̀ bí ń ṣe máa tún kúnlẹ̀ lẹ́ẹ̀kan sí o. Máa kúnlẹ̀ nítorí nǹkan méjì. Ìgbà tí mo dé prison lánàá, tí mo lọ padà wo Oríyọmí Hamzat àti ìyá wa Naomi àti principal Islamic High School, ìgbà tí mo lọ padà wò wọ́n, Oríyọmí Hamzat ń lọ sí mọ́sálásí lọ kírun ni. Ntí mo kọ́kọ́ rí ní mọ̀jíza ni pé ìmáàmù tí ó ṣe kútìbà jímọ̀, àwọn ní ẹ̀kàn sáré bọ́ọ̀tà wá, ó ní wọ́n rí mi. Ìmáàmù ni wọ́n sọ pálàjà, ẹ máa bọ̀ wá nulẹ̀. Ìmáàmù prison yard, àwọn ní ẹ mú mi wọlé. Mo wá wọnú ilé tán, mo wá bá ọmọ ìyá mi, àbúrò mi, ó ń lọ kíjímọ̀. Mo wá wò, mo ní Abdulrahman, ó ní ẹ, mo lóun mọ̀ ti ru Abdulrahman. Abdulrahman ó mọ̀ ti ru ó láǹtí, ó ní wàláhì tàláhì, ogun BP ò ṣiṣẹ́ mọ́, ó ti wù. Ó ní bọ́lọ̀ ń fẹ́ kì í tún sòun gan ló sọ. Àwọn tí wọ́n jẹ́ elétò ìlera tí wọ́n bẹ nínú ibẹ̀ yẹn ni wọ́n ṣàlàyé pé bọ́lọ̀ wọn bá fẹ́, BP Oríyọmí, oògùn ò ṣiṣẹ́ fún mọ́, oògùn ò ṣiṣẹ́ fún mọ́. Mo wá rí lẹ́yìn tí ń sunkún. Mo jíṣẹ́ yín o, bàbá wa, mo jíṣẹ́ yín o. Wàláhì tàlá sí Ọlọ́run ọba àlékè ọlá kò nífẹ̀ẹ́ sónírọ́. Fúnra ẹ̀ ló sọ wípé la'natullahi alal kadhibin. Ọlọ́run ní kí làánà òun kọ́ máa bá gbogbo àwọn òpùrọ́. Immediately tí mo sọ̀rọ̀ fún Oríyọmí, tí mo bá Abdulrahman sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, tí mo bẹ̀rẹ̀ sí ní bú, tí mo bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu ẹ̀ sọ̀hún, wàláyé Abdulrahman kúnlẹ̀ ní wọ̀ ọ̀làǹtí mi. Kò sí ní tí ìjọba sọ pé àwọn fẹ́ tí mi ní ṣe, kò sí ní kíhun tí mi ní ṣe. Mo ní ṣé ó tún búyàn? Ah, ó lóun ní búyàn mọ́, ó lóun tiẹ̀ ní búyàn mọ́. Ṣé ó tún bú ìjọba? Ah, ó lóun ò ní bú ìjọba láyé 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 mọ́, nítorí wípé fúnra Ọlọ́run ọba àlékè ọlá, kódà àwọn tí wọ́n mẹ̀ǹtẹ́ ní mọ́lákì. Ẹ jẹ́ ń sáré pé ẹ̀yin èèyàn sákèésí. Ní ọdún díẹ̀ sẹ́yìn tí ò tí pẹ́, ẹ rántí pé Àràfá la wà tọ́lọ́hún fi ní kí ìjọba Amẹ́ríkà pàṣẹ pé kí wọ́n lọ pa president ìlú kan. Wàláì, wọ́n pa president yẹn tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ní tí wọ́n ń pè ní àṣẹ nìyẹn. Olúwa ní mo fi àwọn tí mo fi ṣe olórí yín, mo fi wọ́n represent ara mi lórílẹ̀. Bẹ́ẹ̀ bá kọjá àyè yín, ẹ jẹ ìyà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Alukur'an. Ọlọ́run ní ìrẹ Musa, idhab ila Fir'aun, Lọ́ọ̀dọ̀ ọba Fáráò bèlè pé bàbá wa Tinubu, a lè fi wọ́n wé Fáráò. A máa fi bàbá wa Tinubu wé ìjọba alánàá, ìjọba olóríire, ìjọba aláforíjì, ìjọba alámójúkúrò ní láìfí. Ọlọ́run kó jọ ọkọ wọlá bó ṣe tóbi tó, ìjọba abiyamọ, nítorí pé n tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó kú yẹn, ọba bàbá wa Tinubu nú jẹ́ púpọ̀. Ìyìn wá jẹ́ nǹkan kan tó ń ta ìjẹ́ nǹkan kan mi, òun laago ṣe wá wọlé sórí fóònù mi látòkè ní ẹ ṣe wá ń fún mi lábọ̀ ipa tí bàbá wa Oyètọ́lá, bàbá tí wọ́n jẹ́ Minister of Marine and Blue Economy ní orílẹ̀-èdè Nàìjíríà, mínísítà tí ń ṣiṣẹ́ fún àwọn nǹkan àlùmọ́ọ́nì inú omi, tí àwọn àti bàbá wa Tinubu tí wọ́n jọ jẹ́ alọ́jọṣe, tí wọ́n jọ jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò. Ah, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni wàá sọ pé mo wá jẹ́ ẹnu ẹnu wátawàta yìí? Ẹ sì wá fi mí lẹ́mìí balẹ̀. Ẹni Kàfílà àti gbọ́n tó wí, Kàfílà sì ti lo ohun tó wí. Kàfílà, pẹ̀lú ògo Ọlọ́run, Oríyọmí àtòun àti ìyàwó olórí Naomi àti principal Islamic High School kò ní pẹ́ rárá tí wọ́n fi kúrò níbẹ̀ yẹn. Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ dákun, ta ni mí? Ẹ jọ̀ọ́, kí ni mo tó? Ah, àfi k'Ọlọ́run kó jọ̀ọ́ kó má padà lẹ́yìn yìí, àfi k'Ọlọ́run kó bá mi ṣàlékún oore yìí, àfi k'Ọlọ́run bá mi ṣàlékún kàrámà, àfi kó ṣàlékún ìsìjábà, àfi kó ṣàlékún àlùbáríkà, àfi kó ṣàlékún ìdùnnú, àfi kó ṣàlékún ayọ̀ yín. Olúwa kó wọlá wípé òun lọ́ba tó sọ bẹ́ẹ̀, innahu huwal ghafurur rahim. Ẹ sì mọ̀ọ́mọ̀ yọnu. Ẹ jọ̀ọ́, kí wàá ní mo mọ̀? Ẹ jọ̀ọ́, kí ni mo jẹ́? Èèyàn mẹ́ta lolúwa ọba àlékè ọlá dá sáyè. Èyí tọ́lọ́run ṣe yìí náà, ọlọ́mọ̀ọ́mọ̀ jẹ́ mi ń pa pé kí n ṣe ni. Ọmọnìyàn mọ̀ọ́mọ̀ lè ebá wọn kan náà ló jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ yìí, ọ̀tọ̀ ní táwọn náà ń sọ. Àwọn náà sì ṣàìrí sọ, àwọn náà ṣàìrí sọ nínú sọ wọn. Ẹ wá bá mi wo bí Abdulrahman bọ́jọ́ orí rẹ̀ ṣe kéré tó. Lẹ́ẹ̀kan sí i, a máa wo ọmọdé kó ṣe bí àgbà, àmọ́jọ́ orí ọmọ dà láàmú. Mo wá rántí pé àwọn tí wọ́n jẹ́ lọ́yà, kódà àwọn nínú àwọn senior advocate of Nigeria, àwọn tọ́lọ́wọ́n bá lékè ọlá sọ pé kí wọ́n jẹ́ ọ̀gá nínú àwọn lọ́yà. Ìgbà tí mo pè nínú wọn, tí mo pè wọ́n, tí mo mọ̀ọ́mọ̀ bí wọ́n yí pé tó ọ̀rọ̀ yìí bó wa wá ni, wọ́n ní à Kàfílà. Mo ní nàám. Wọ́n ní so fẹ́ gbọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní mo fẹ́ gbọ́. Wọ́n ní bọ́lá wọn bá lékè ọlá ṣe ń ní kí bàbá ọ yọ́nú, òun náà ní kí wọ́n yọ́nú. Wọ́n ní tó tí bàbá ọba yọ́nú, wàláì kò sí ọgbọ́n kankan tí ẹ̀dá kankan kò sí irú lọ́yà ó kàn máa sọ àwọn ọ̀rọ̀ tí ó máa jẹ́ àwọn ọ̀rọ̀ wípé lágbájá, ẹ sá fi lẹ́mìí balẹ̀, ẹ sá fi láyà balẹ̀. Ó náà ní lawyers máa sọ. Kì í ṣe pé lọ́yà ní agbára kankan, kì í ṣe pé wọ́n ní agbára kankan. Ọlọ́run ọba sì tún fún àwọn lọ́yà náà lágbára. Àmọ́ tí lọ́yà fi sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ọ̀rọ̀ bẹ̀rù ni. N táwọn bá ń file, àwọn ọmọ file. Àmọ́ ìkúnlọ́wọ́ àwọn tọ́lọ́run bá fi àlùbáríkà sí lẹ́nu, àwọn tọ́lọ́run bá ṣe láláṣẹ, àmọ́ kúnra wọn lọ tí gbogbo bùkátà ò fi bíyà. Àti ìgbèkùn lọ́yà àti ìgbèkùn ìjọba, Ọlọ́run má jẹ́ á wọnú kankan níbẹ̀. Ọlọ́run kò wọlá oníṣẹ́lá nàbí wọn Muhammad. Ní àná, ẹ rántí pé mo ṣàdéhùn wípé pẹ̀lú ògo Ọlọ́run, mo gbọ́dọ̀ yọjú sí bàbá wa ọlọ́lá jùlọ, ọba ilẹ̀ Yorùbá, bàbá wa Ọ̀jájá. Ní àná, nígbà tí mo wá dé prison, ìgbà tí mo rí Abdulrahman tán, tí mo rí olórí tán, tí mo rí principal tán, torí pé principal tiẹ̀ ti wà, wọ́n ti ń gbọ́ kútìbà. Abdulrahman ní lọ bí kútìbà tán bá mi dá dúró. Ìgbà tí mo wá rí wọn tán, mo wá ṣe àdéhùn pé pẹ̀lú ògo Ọlọ́run, mo ti wà lójú ọ̀nà Ifẹ̀. Ẹ̀yin èèyàn, nínú ṣe sí Ọlọ́run, nínú bọ́lọ́run tí máa ń ṣe, wàláyé tàláì, mọ́tò méjèèjì tí mo gbé dání, ìkankan ò ṣiṣẹ́, méjèèjì ló bàjẹ́ sójú ọ̀nà.
Gbogbo effort wa lórí wípé ká lè rí bàbá wa Ọ̀jájá ní àná, Ọlọ́run ní kò ṣe, wàláì kò work. Bàbá tí wọ́n tún jẹ́ PA bàbá wa Ọ̀jájá, wọ́n tún ń pè wípé ń bola dé, torí mo ti pè wọ́n, mo prepare mind wọn wípé mi Alájà Kaola ń bọ̀ wá bá bàbá mi o, mò ń bọ̀ wá láti wá rí wọn o. Wọ́n sì ń béèrè pé ń bo la wà. Àwa ṣàlàyé pé ojú ọ̀nà la wà. Ẹ wá mọ bí mo tún ti rò pé Ọlọ́run ọba, ọba tó tóbi ni. Kò sí bí ẹ ṣe lè rí, ìwọ máa gbìyànjú, àwọn ọ̀tá náà máa gbìyànjú. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo Uber, gbogbo ọkọ̀ tí wọ́n gbèyàn ní commercial, wàláyé, àrí kankan ọ̀dà, àrí kankan ọ̀dà, ìkankan ọ̀dà wa lóhùn. Èmi Kàfílà wá wọ inú yàrá ẹyọ kan tí tọ́lọ̀ ń kádàrá káwọn ẹni rè kí wọ́n bá mi ṣe. Mo wọ inú yàrá ẹyọ kan yìí ní aago 12:30 òru. Mo wọnú yàrá yìí ní 28 minutes to 1 a.m. lóru. Ó ní mo tó wọlé, nítorí pé Ọlọ́run ọba àlékè, Ọlọ́run ọba tó tóbi ni. Ọ̀pọ̀ ń pé èèyàn ò dákẹ́ àdúrà. Ẹ máa bá mi share program yìí, kẹ́ ẹ máa bá mi, ẹ bá mi share rẹ̀. Ẹ tún jí ó dọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí ẹ jí ó dọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn náà, kí n tún wá mọ̀ọ́mọ̀ sọ fún yín, ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé, tí wọ́n jẹ́ Executive Governor of Oyo State, His Excellency, Ọlọ́run kó jọ kó bá a ṣàlékún oríire. Ǹjẹ́ ìpè gómìnà ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí? Àwọn àti bàbá wa Tinubu ti discuss a lot about this matter. Gbogbo ẹ̀ sì ń wà successful ni, ọ̀nà everything tó máa gbà rọrùn ni. Bákan náà ni bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà ti gbé ìgbésẹ̀ tó jẹ́ ìgbésẹ̀ tàlàáfíà lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí wá ní èmi wo wá ní, kí ni mo wá jẹ́ tẹ́mi fi wá receive call? Èmi wá kọ́ ni mò ń pè mọ́. Wọ́n wà ń pè mí láti presidency, wọ́n wà ń jẹ́ kó yé mi pé Kàfílà, ìwọ̀nba àìmọ̀rọ̀ sọ rẹ àti gbọ́. Ẹ dákun, torí Ọlọ́run, kí ni wàá sọ pé mo wá mọ̀ tí n fi wá ní mo wá wọ̀ tí ìwọ̀nba nǹkan yẹn tí n fi wá ní ọ̀dà náà ìṣe mi nígbà náà ó wá wọ̀ kí àwọn ẹni rẹ bẹ́ẹ̀, àwọn ẹni tọ́lọ́run bá kà sí nínú ayé, àwọn tí wọ́n jẹ́ èèyàn nínú ayé, kí wọ́n sì wá sọ pé ọ̀rọ̀ mi bí mo ṣe kéré mọ̀ yìí, àwọn gbọ́, àwọn sì gbọ́yé. Wàláyì tàláì, bàbá Oyètọ́lá, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn nǹkan tí ẹ ní ìjọba ọ̀fẹ́ orí ìkúnlẹ̀ ní Oríyọmí ti ń sọ lánàá wípé kò sí nǹkan kan tó ń tiẹ̀ lè fi sọ, nítorí pé Ọlọ́run ọba, ọba tó tóbi jùlọ, ọba tí máa torí nǹkan tí máa fi ṣe nǹkan ni. A ti mọ̀ pa bíamọ ní kódà, nítorí pé ẹ jẹ́ abíamọ gan-an látilẹ̀, èyí náà ló ṣe sábàbí n tó fi jẹ́ wípé nǹkan kan ò pilẹ̀ ṣe ẹ ní wọ́n invite ẹ̀ wá, ẹ ní wọ́n pè wá, ẹ ti kà sí pọ̀rọ̀ ọmọdé ni. Bí ìbá ṣe pé èyí tó ní ń ṣe pẹ̀lú aráalé ará oko yìí, èyí tó ní ń ṣe pẹ̀lú àwọn ọ̀la wa yìí, èyí tó ní ń ṣe pẹ̀lú àwọn ọmọ yìí, òun náà ló fà á tó fi wòye pé kò sí ní téèyàn lè jẹ láyé, wọn láti máa fi tàwọn aṣáájú ṣe. Olúwa ní àti ọlọ́hà, Ọlọ́ni wa àti òrọ̀sọ́là, ó tún ní wa ulul amri minkum. Olúwa ní ẹ tẹ̀lé mi tí mo dá yín, èmi lọ́ba tí mo ní kápá lórí ayé yín. Àwọn tí mo rán sí yín lójíṣẹ́, ẹ gbọ́ tí wọn, kẹ́ ẹ tẹ̀lé wọn, ẹ ṣe tí wọn. Àwọn tí mo fún tún fi sọ̀gá yín láwùjọ, tí mo fi ṣe olórí yín, ẹ tẹ̀lé wọn, kẹ́ ẹ gbọ́ tiwọn, nítorí káyé yín ó lè bá rọrùn, nítorí káyé yín ó lè dáa. Ẹnìkan ò ní takò tí ìjọba fẹ́ kó tí ọ̀rá yé ṣe. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kan briefly. Mo sọ náà, mo tún fẹ́ repeat ẹ̀ torí ẹni tí ò bá gbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ yí pé bí àwọn monarchy ṣe wà yẹn, àwọn tí wọ́n maintain ìjọba ẹ̀yìn monarchy, ó ní ìjọba àwọn alájẹwọ̀ tí wọ́n wò yí pé òkè ẹbí wa nìkan ló gbọ́dọ̀ máa jẹ ọba, àní ẹ gbọ́dọ̀ máa maintain ìjọba.
Jẹ́jẹ́ mọ̀ pé tí wọ́n bá ní àáfàá kan, bá àáfàá yẹn bá ka Kùránì lọ bí tí wọ́n takò jọba, wọ́n á kọ́kọ́ fún ní wọ́nì. Ẹlẹ́ẹ̀kejì, wọn ní wọ́ọ̀nù ẹ̀ mọ́, wọ́n gbé straight, wọ́n á gbé lọ sí prison. Wọ́n wà ní ìtìmọ́ ordinary prison, wọ́n á lọ fi sínú ibi tí ò ti ní rí náà. Wọ́n lè lọ jù síbi tí ò ti ní lè jókòó, tí ò ti ní lè nàró. Ẹ̀mọ́ kéèyàn wà ní ààyè tó jẹ́ pé bọ́ ọ bá lọ jókòó, àwọn tí ó gun ọ nídìí wọnú ló jókòó lé. Bọ́ ọ bá lọ fẹ̀yìntì, èso tí ó wo ẹ̀yìn rẹ òun ló fẹ̀yìntì. Bọ́ ọ bá lọ fẹ́ sún síwájú, wàá fi àyà gún èso. Ibẹ̀ ni wọ́n máa ti àwọn tí wọ́n bá ń takò ìjọba mọ́. Wọn ò wá ní tán sọ bẹ́ẹ̀. Ọlọ́run ti ní láàrin ara yín ni mo fi wá sí tí afala yubsiru, ẹ ṣe làákàyè. Ọlọ́run ní afala ta'qilu, ẹ lọ kọ́gbọ́n. Látara bẹ́ẹ̀, mo wà ń fi ẹnu Abdulrahman sọ pé ìjọmọdé ní í ṣe é. Bẹ́ẹ̀ ṣe ń fún mi, mo á ṣàlàyé ẹ̀ fún wọn wípé bí mo ṣe rìn, bí mo ṣe rìn rèé. Ọ̀rọ̀ yẹn náà sì tún fi mí lẹ́mìí balẹ̀ pé ọ̀rọ̀ ti parí lórí ẹ̀. Àánú Ọlọ́run ti pẹ̀lú wa lórí ẹ̀, àlùbáríkà ti pẹ̀lú wa lórí ẹ̀, ìdùnnú ti pẹ̀lú wa lórí ẹ̀. Ẹ dákun, kí la tún wá fẹ́? Gbogbo ẹ̀yin olóríire tẹ́ wà lórí platform, ẹ máa bá mi dúpẹ́ fún ìjọba bàbá wa Tinubu. Ẹ máa bá mi kí Ọlọ́run lára wọn. Bàbá, lẹ́ẹ̀kan sí, wàláì, tó bá yí pé nǹkan míì tún wà lẹ́yìn ìkúnlẹ̀ mi, ìbá tún kún o. Àkọ́kọ́ náà ni pé kò sílẹ̀ míì mi pé etí ẹ̀ lè gbọ́ mi. Kò sí lọ́kàn mi pé àwọn tí wọ́n ń bẹ lórí dáúlà ní tí wọ́n ń pè ní dáúlà, òun náà ni ìjọba. Ìfẹ̀mí sí pé ẹ lè gbọ́ mi. Ẹ dẹ̀ wá gbọ́ mi, ẹ dẹ̀ fún mi ní ìró ìdùnnú, ẹ dẹ̀ sọ fún mi pé wọ́n á já sáyọ̀, ẹ sọ fún mi pé ò ní tán, àwọn méjì pé kò ní pẹ́. Wàláyì tàláyì summa billah, wàláyì tàláyì, Oríyọmí ò sí lálàáfíà rárá, billahi làzim. Wàláyì, Queen Naomi ò sí nínú àlàáfíà rárá, billahi làzim. Ṣe é pé mò ń búra? Uqsimu billahi rabbil alamin. Torí pé kò sí ẹ̀wọ̀n ọjọ́ lé wọn ní opportunity láti communicate anybody, wọn ní opportunity láti sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ lánàá, mi l'opportunity àti bó nìkan sọ̀rọ̀ one on one. Àwọn tí wọ́n ń tẹ̀lé wọ́n bẹ̀lẹ́gbẹ̀ẹ́ báyìí, àwọn ni àjọ sọ̀rọ̀ yẹn ní àná ni. Ìgbà mo ní wọ́n jọ kí wọ́n fún mi láàyè kí n rí òun nìkan, wọ́n ní rárá, ò lè rò nìkan, ọjọ́ orí wa papọ̀ ni, which is normal. N tí wọ́n ń pè ní olórí nìyẹn. A dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, a kí Ọlọ́run lára yín. Ọlọ́run ọba àlékè, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ìwọ̀n bá ń tẹ́ ṣe yìí, èmi mọ̀ o, wàláhì tàláì, mo mọ̀ lóore. Gbogbo olóríire tí ń bẹ láyé pátá lọ́mọ, gbogbo ẹni àlùbáríkà tí ń bẹ láyé pátá lọ́mọ, gbogbo àwọn ẹni ìdùnnú ni wọ́n mọ̀, gbogbo àwọn abiyamọ ayé wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn mùsùlùmí ayé wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó wà láyé wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn ẹ̀yìn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tí wọ́n jẹ́ olólùfẹ́ wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ọmọ kéékèèké wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn àgbàlagbà wọn ní bá wọn dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n láwọn dúpẹ́ o, wọ́n láwọn dúpẹ́ o. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ ká ẹ máa ṣàṣeyọrí o. Gbogbo ọ̀nà, kò sẹ́ni tí ó mọ̀ pé torí kí Nàìjíríà ó lè dáa ni. Kò sí kí ohun tí ó kọ, tí ó kọ, tí ó dáa padà tí ò ní kọ́kọ́ ní ààyè. Ntọ́lọ̀ ń sọ ni pé inna ma'al usri yusra. Ọlọ́run ní lẹ́yìn ìnira òun ní ìrọ̀rá máa dé. Èmi mọ̀ yìí pé ibi tí bàbá wa president orílẹ̀-èdè Nàìjíríà, ibi tí wọ́n ń bá wa lọ, ibi kí gbogbo wa ká ní tí wọ́n ń pè ní freedom ni, ibi kí gbogbo wa ká ní tí wọ́n ń pè ní ntẹ́yìn olóyìnbó ń pè ní freedom, ká lè rí owó mú, ká lè rówó ná, nítorí bí Nàìjíríà ṣe wà kó tó di pàwọn dórí ìjọba. Ẹ dákun torí Ọlọ́run, ṣírú ẹni bẹ́ẹ̀ òun láwàá sọ pé nǹkan kan? Wàláì, mo jíṣẹ́ yín lẹ́kùnrẹ́rẹ́ fún Abdulrahman.
Ẹ̀yin ẹ̀kàn fílẹ̀, tó bá yá, ẹ̀kàn jẹ́ kẹ́nìkan fún lówó, bóyá wọ́n kàn sọ pé ókè o, ẹ̀ Naomi gan bó ṣe ṣe fún kábíyèsí yẹn ò dá, ẹ máa kọ̀ ní ó máa bẹ̀rẹ̀ sí ní bú.
Gbogbo family yín, gbogbo nǹkan tí ò gbọ́ nípa yín àti tó gbọ́ ló máa sọ. Á yí sí orí Naomi yẹn. Ó lè ní ìyá ọwọ́ ẹ̀ ló jẹ́ kí ló kàn ń bẹ̀, ó máa kálá, ó máa gbójú ni. Ní ìgbà tí Sunday Igboho wá ní problem, má bínú o, Mr Sunday Igboho, nígbà tó ní problem, ó jáde, ó bu dáadáa, ó ló gọ̀ ni, ó bu dáadáa, wọ́n lò dáadáa. Tó bá gbowó ẹ̀, tó jẹ epo ẹ̀, tó jata ẹ̀ tán, á padà ṣe kí ni? Abayé ẹ̀ jẹ́ ni. Adédoyin, òun ló kọ̀ sí wàhálà fún Adédoyin. Ọjọ́ tó dẹ̀ ti ń fi Naomi tó ti fi ń bú Ọ̀nìrìṣà yẹn, ọjọ́ yẹn ni àwọn Yorùbá máa ti tàka sí. Àwọn wọ́n lè ní the board of Christianity. Let me tell you, court náà tí gbogbo board of Christianity, everybody ló jọ ló wáyé ní ọjọ́ kan, ló dẹ̀ máa lọ ní ọjọ́ kan. Gbogbo wọn kọ́ náà máa jọ lọ papọ̀ ní ọjọ́ kan. Gbogbo yẹn kọ́ kéèyàn kan kọ́ máa fi yẹ pé àwọn board of committee wọ́n dúró tì lẹ́yìn báyìí. If really they want to face the Nigeria law, tó bá fẹ́ take Nigeria law, tó fẹ́ tó pé gbogbo Nigeria táwọn Christian gangan tí wọ́n sọ pé law tí wọ́n náà fẹ́ yẹn, tó wọ́n fẹ́ tó fẹ́ kíkọ́ right yẹn, tó bá ní kán face law yẹn gangan, nobody must speak for Naomi. They should just leave the case. Tí àwọn adájọ́ bá ti ṣe tán, tó bá wà òkè, tó bá free, you know that's what they do. But nítorí pé ó jẹ́ olórí Naomi, torí pé ó jẹ́ nǹkan kan sìn, tí ó bá jẹ́ ẹlòmíì ló ṣe ń sìn, àwọn Christian náà, Christian ni mí o, wọ́n máa jáde, wọ́n máa sọ̀rọ̀: lágbájá ṣe báyìí, wọn ò ṣe kíní kan fún. Lágbájá ṣe báyìí, wọn ò ṣe kíní kan fún. Lágbájá ṣe báyìí, wọn ò ṣe kíní kan fún. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ tó ń wá l'Àbújá, àmì ni wọ́n ní Àkúrẹ́, ọmọ kan báyìí, ọmọ gidi ni, ìbàjẹ́ àfọ ọmọ, ìbàjẹ́ èdè ọmọ ni, ẹlẹ́mìí ni, kì í ṣe ológbò, kì í dẹ̀ ṣajá, kì í ṣe animal. Wọn ò tí ì rí àwọn èèyàn kan wà ní ẹ̀wọ̀n. Ẹ bá tiẹ̀ jẹ́ ká sọ pé bóyá anybody ní case pẹ̀lú anybody, wọ́n take justice yẹn, ó take place. Àwọn tó jẹ́ bí godmother ẹ̀ yẹn nígbà yẹn, gbogbo wọn pátápátá ni wọ́n rebuke Sọ́sọ́bẹ̀rẹ̀. Sọ́sọ́bẹ̀rẹ̀ is not my friend, it's not anybody, it's not my enemy. Gbogbo wọn pátá ni wọ́n rejoice. Ṣé because Sọ́sọ́bẹ̀rẹ̀ ò ní ọba, àbí kò náà ní èèyàn ní palace tẹ̀mí, kó léèyàn ní authority ni, kó léèyàn ní authority. Mo wá rí ibi tí èmi ti sọ̀rọ̀ pé ṣé wọ́n ní Naomi ńkọ́. Mo rí ọmọ kékeré kan báyìí tó gbé, tó pè mí ní sister òun, kò tó ẹgbẹ́ Ṣọlá mi, kò tó ẹgbẹ́ first born mi, bọ̀bọ́n ṣe ní kò pè ló pè yẹn, kò sí problem. Ẹ̀ bá tiẹ̀ ní kó pè mí lórúkọ, ọmọ yẹn ti pè mí lórúkọ rí, ọmọ yẹn pè mí ní orúkọ rí dáadáa. Ìgbà tó bá padà ní problem inú wọn máa ṣe mí. Mo lè sọ ńgbà yẹn pé àwọn kan pé ó ṣe àwọn lágbájá, ó ṣe tẹ̀mẹ̀dù, wọ́n lọ pa bàbá ẹ̀ àbí wọ́n pa ìyá ẹ̀, ó ṣe kìnnì kan báyìí, wọ́n lè ní kó bá mi, yóò ti yé bẹ́ẹ̀. Ìyẹn ò ṣe nǹkan kan. Bàbá kan sọ fún yín ni, tí náà ò bá tán lórí ẹ̀jẹ̀ òkè tán lè kan náà. Yóò ò lè gbẹ́yàn kan wá, ìyàwó tó ti bí ọmọ fún yẹn, kó wá ní kẹ́nìkan máa bẹ bully ẹ̀, àmì ìyẹn ọkọ tó ti tó bímọ fún. Àtàwọn kan náà máa sọ pé kábíyèsí yẹn, wọ́n sọ fún mi, wọ́n ní kábíyèsí máa ń bully obìnrin. What's my business? Ṣé wọn ò rí? Ṣé ọ̀ní, ṣé Naomi jẹ́ first wife ni? Kò tí rí olórí sílẹ̀ mi, olórí tó lọ yẹn, ọmọ ìbínú yẹn, kò tí rí pé ó lọ. Ẹni tó bí first born, wọn ti rí pé ó lọ. A lot of things wọn ti rí pé ó lọ, but people want to use the name. And àwọn kan náà máa hide pé ẹ Christian ni wá. Àwọn kan máa gbọ́ pé just go and born again. Ṣé èmi lẹ́nìkan fẹ́ preach Jésù fún? Relationship èmi àti Ọlọ́run is a personal. Nobody can tell me about Jesus Christ. Never. Mi lè Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ọmọ oṣó ti yé bẹ́ẹ̀ bọ̀ yẹn kọ́ ni mò ń sọ ń sìn. So nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn ni pé people just say, ẹ jọ o, mi lè jẹun sí ilé mi ní òbòbò yóò ṣọdún. Àwọn tí ọmọ kú lọ́wọ́ wọn, tọmọ mẹ́ta kú lọ́wọ́ wọn, ṣọ́ máa lè ṣọdún? Ṣé àwọn tí ọmọ mẹ́ta kú lọ́wọ́ wọn, ṣọ́ máa lè ṣọdún? Nígbà tí Oríyọmí Hamzat, èmi sì ń ṣàmọ́ pé nísìnyí mo lè tẹ́ sójú anybody, kò sí anybody tó lè péré mi fún. Ẹni bá dẹ̀ gbógun tì mí, irinṣẹ́ tá a bá gbé kalẹ̀ láti bá mi jà, ó máa bàjẹ́. Àwọn nǹkan tí mi fẹ́ fi máa sọ̀rọ̀ púpọ̀ nìyẹn lórí social media. I will pray more and I don't want to talk to anybody. Tó bá possible gan, ó bá possible once in a while, màmá kò máa gbẹnu sọ̀rọ̀. I don't want to gbẹnu sọ̀rọ̀ kankan. I want to face, I don't want to speak for anybody. But àwọn tẹ́ máa lọ gbé ọ̀rọ̀ fún yẹn, àwọn ló ń ba ayé yín jẹ́. Tó bá ní kó ṣe báwọn ṣe ti ń treat àwọn èèyàn, àti Naomi o, àti case tó kàn sáì Naomi nígbà kan rí o, àti Oríyọmí Hamzat, ṣóun lè mọ̀ pé òun lè lọ kàn ṣe oore pé kán wá ṣe broadcast lórí platform òun, kóun dẹ̀ bá Naomi wá all, ó lè mọ̀ pé ó lè di wàhálà fóun kó mọ́.
Adédoyin bóun náà ṣe ní hòtẹ́ẹ̀lì yẹn tó gba àwọn òṣìṣẹ́ síbẹ̀. There is nothing people cannot do. Tó bá rí pé wọ́n fẹ́ mú Adédoyin, wọ́n lè kó láì pẹ̀lú àwọn ọmọ tó ń bá ṣiṣẹ́ lótẹ́ yẹn. Kò sí nǹkan tí wọ́n lè rope sí lọ́rùn, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún bọ̀tọ̀. Òun ló wà mẹ́yẹn ní ọjọ́ tí ọmọ yẹn kú sòtẹ́. Mi ò sọ pé kí Oríyọrí má bọ́lẹ̀ o, kó má bọ́ ta o. Mi ò ró burúkú sí o. Kò dẹ̀ sígbà tó máa ṣe kiri yẹn náà, kò rọ́ mi, kò bí wọn kò bọ́ ọ̀bẹ lọ́nà bọ̀. Tèmi ń sọ tèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ni o. And lórí gbogbo platform lórí social media yìí, ọjọ́ tí mo ti ń pariwo níbí, ṣé mọ̀ kan, àwọn tó dì pẹ̀lú mi, àwọn lára wọn mo like wọ́n sìn. Do you understand? Lára àwọn tó dì pẹ̀lú mi tó kàn ṣèkà fún mi for fun. Do you know why? Because a lot of people are looking at me for so long and those people are beating me. They beat me blue black and people are laughing. Those who are looking at me when people are doing, I mean, doing that evil with me, against me, beating me anyhow, nothing being done, I start hating those people who are watching. The most wicked people now are those people who are watching at, looking at the people beating me. They could not even speak for me. Nobody could speak for me one day like this. Do you understand? So I have the right to say the truth and to tell you the truth, basic truth. Wọ́n bú Ọ̀nìrìṣà. Bẹ́ẹ̀ ni wọ́n bú Ọ̀nìrìṣà dáadáa pẹ̀lú olórí Naomi Esabod dẹ̀ ló fi ń ṣe. People, àwọn cases tó yẹ kó settle ní ground níbi tó bá wà, ní police station, ní family house, ní àwọn àárín àwọn family, wọ́n á gbé yẹn, wọ́n á gbé sọ́dọ̀ Esabod, àti gbèsè Esabod is of God. Tell me one story tó ti gbé wá sọ́dọ̀ Esabod tó settle rí. The case mi tó dìdí tí Wàsíù Àyìndé dìdí gbé lọ sí Nàìjíríà, tó sponsor ẹ̀ pẹ̀lú Àbíkẹ́, ó náwó ẹ̀ sókè bá, ó spend money, ó gbé sí Sheraton, kí lórúkọ mi, kí lórúkọ hotel tó wà ní Kẹjà yìí, ó gbé síbẹ̀, ó ṣe oúnjẹ ìwà tó kọ́kọ́ débẹ̀, wọ́n ṣe oúnjẹ oríṣiríṣi ṣe he spend money. Kí ló ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ yẹn? Ṣó tẹ́tù ti dídò ní? Instead, ọ̀rọ̀ yẹn tún escalate more. A lot of story, a lot of problem, a lot of people tí wọ́n ní problem lẹ́yìn nípa ọ̀rọ̀ tí mo sọ. Let me tell you, a lot of people ní problem nípa ọ̀rọ̀ tí mo sọ. I know it. Kì í ṣe pé mi mo bá ti wọ́n jẹ́, because níbi tí bá ti ń ṣàlàyé, I have to explain for people to understand very well. A lot of people also get into trouble. Tó bá jẹ́ pé ńgbà yẹn, nígbà tó bá ti fi kékeré pa ẹ̀ka ìrókò, kò ní dàgbà débi tó dé yẹn. So tell me, story wọn náà ti gbé lọ sọ́dọ̀ Esabod rí tó tí ṣòro yẹn tó tán? Story wo ni wọ́n ti gbé lọ? And gbogbo Christian, as a board of Christian, they want bàbá yẹn, wọ́n ní Muslim Muslim. Nísìnyí tó bá jẹ́ àwọn Muslim náà, ṣe báwọn náà point pé àwọn Muslim kan ṣe nǹkan báyìí o, àwọn kan ṣe nǹkan báyìí o. Ṣáwà rí pé everybody Nigeria, they are partial ni. Everybody is partial. There is nobody that truly ṣe everybody really ṣe nǹkan tọ́lọ́run sọ pé kán ṣe ni. Thou shall not lie, thou shall not be partial, thou shall not be kíní kan, thou shall be truthful. Ṣé gbogbo èèyàn ló ṣe? Nobody. Àwọn mi ò rí anybody tó ṣe. Kò sí anybody tó pé níbẹ̀ yẹn. I'm telling you the truth, nothing but the truth. Gbogbo àwọn èèyàn, I can be telling you, mo lè máa sọ fún ẹ, kí n máa sọ fún yín dáadáa. Àǹtí kan ó wà ní Nàìjíríà, àǹtí yẹn ti kú, Tóyìn Ìgbìrà ló ń jẹ́. Ó máa ń ra ewé àti egbò torí pé cancer board, I mean, mo ní cancer board, cancer board náà ni. Ó lóun máa ń ta ewé cancer nígbà yẹn. That woman used to, because she have cancer, àǹtí Tóyìn Ìgbìrà, may her soul rest in peace. Ó wá ń ra ewé cancer yẹn lọ́wọ́ cancer board. Ọjọ́ tó kú náà, kó tó kú, àǹtí yẹn ó máa ń gbèjà Esabod káàkiri báyìí. Ìgbà tí bá sọ tó bá bú mi, tẹ́sàbọ̀dù bú mi báyìí, àǹtí yẹn máa dúró pẹ̀lú àwọn ọmọọṣẹ́ tó máa bú mi. Gbogbo àwọn èèyàn tó bá wá sọ́dọ̀ mi, tó bá ń comment sọ́dọ̀ mi, àǹtí yẹn á máa pè wọlé sọ́dọ̀ wọn, á máa pè káàkiri, á máa lọ bá wọn lẹ́yìn pé wọ́n kó kúrò lẹ́yìn mi. Àwọn èèyàn bíi márùn-ún, wọ́n sọ fún wọn ní ẹni á máa pè wọ́n, á máa pè wọ́n, á máa pè wọ́n. Do you understand? Torí pé ó ń gbèjà Esabod. Mo wá sọ fún wọn jẹ́, mo ní kí wọ́n fi sílẹ̀. Mo ní kí ni mo fẹ́ ṣe sí? Mo ní tó bá ní kẹ́ má wà mọ́tò, ní kẹ́ kúrò lọ́ndà platform. Mo ní kẹ́ má kúrò, mo ní kẹ́ kúrò tẹ́ bá ti láìkẹ́ tẹ́rù bá dẹ̀. Mo ní kẹ́ fílẹ̀, ẹ kúrò tẹ́ bá ní kẹ́ kúrò. Èmi kúrò nínú wọn torí orí Facebook mo ti mọ̀ wọ́n, mi ìdẹ̀ mọ̀ wọ́n láti anywhere náà. Àwọn tí mo mọ̀ láti ilé gan, everybody go ní tó bá ti tó time tó máa lọ. So mo ní tó bá ti ní kẹ́ lọ, ẹ lọ. Kẹ́ lè ní tí mo fẹ́ fàyọ ni pé kẹ́ lè mọ bí tí obìnrin yẹn like Esabod tó. Ọjọ́ tó kú, obìnrin yẹn fún láṣọ o. Ọjọ́ tó kú, bàbá èpè ló fi sí lọ́run.
Wọ́n sọ pé ó máa ń ṣe drug. Ó mọ̀ pé gbogbo iṣẹ́ tó ń ṣe, òun náà ti ṣiṣẹ́ yẹn rí o. Òun lẹ gbọ́ tó sọ pé òun ṣiṣẹ́ drug, òun ṣiṣẹ́ fraud, òun ṣiṣẹ́ olè, òun break net, òun ṣe gbogbo nǹkan. But we tell you, ó ṣépè fún màǹtí yẹn bó ṣe ṣe dáadáa fún tó láyé. Ó fi ọjọ́ tó kú, ó fi èpè sí lọ sọ́run, torí ó ti believe pé ó ti lọ, òun ò tún lè rí mọ́. Ìgbà tí Sunday Igboho náà títí ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń bú gbà yẹn, ó ti believe pé Sunday Igboho máa kú, kò ní lè wáyé mọ́, pé bó ṣe wà yẹn, ó máa kú sínú ẹ̀wọ̀n àbí kán pa á. Wọ́n lọ́rọ̀ ṣẹlẹ̀ lánàá. Ìgbà tí mo máa bú Naomi, ṣé mo yọ kábíyèsí Ọ̀nìrìṣà sẹ́yìn? Mi ò bú kábíyèsí Ọ̀nìrìṣà o. Bọ̀ mo wá sọ ní àbí wọ́n ní kó lọ mú ẹ̀jẹ̀ wá níbẹ̀, nítorí mo rí ẹ tó ń rèdí péńpéńpéńpé níbẹ̀. Ara ọmọdé ló ta mí, because ọmọ kékeré, àwọn ọmọ wẹ́wẹ́ ló kù, ọmọ wẹ́wẹ́ ló kú. Bọ̀ báwọn èèyàn ṣe tètè jáde ń sìn pé oore ló ṣe, oore ló ṣe, má tiẹ̀ sì jẹ́ kó wà remorse, kẹ́ má máa believe pé ṣe lẹ bá a ṣe sọ pé ẹ fi ṣètùtù àbẹ́ ń ṣètùtù àti gbogbo èèyàn sọ pé ẹ ń ṣètùtù, kó wá jẹ́ pé ṣe náà sọ pé ẹ ń ṣètùtù tó tọ́. So béèyàn ṣe kú yẹn, táwọn kan sì máa máa sunkún yẹn, they should not, wọn kò gbúdọ̀, òun ò gbúdọ̀ wà remorse, kò gbúdọ̀ sun. Let me tell you, àwọn ọmọlẹ́yìn Jésù kan tí wọn ò pa èèyàn, tí mistake bẹ́yìn ò ṣẹlẹ̀ látọwọ́ wọn, wọ́n tì wọ́n mọ́lé. Wọ́n ti Paul and Silas lórí ọ̀rọ̀ tó sọ, wọ́n tì mọ́lé. Stephen, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ sọmọlẹ́yìn Jésù tó tọ́. But nísìnyí, táwọn èèyàn kan bá commit mistake, tó bá commit, I mean, offence, either mistake or by no by accident or deliberately, if anything tó bá ti ṣẹlẹ̀ bẹ́yẹn, it's a you have committed it, it's going you are going to be, you are just the next thing nǹkan tó kọ́ máa bèrè nígbà yẹn náà ni pé God forgive, God forgive. Mo wá rí sí pé gbogbo èèyàn wá ń pariwo, "Hey, oore ló fẹ́ ṣe o, oore ni wọ́n ṣe o." Wọn ò sọ ń gbà yẹn pé àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀ gan nípa Adédoyin pé ẹni yìí kò mà sí nínú bẹ̀yẹ. Wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Oríyọmí Hamzat àti gbogbo àwọn bọ́ọ̀jẹ̀, wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ gbé placard gbé lọ sọ́dọ̀ governor nìbàdàn, governor dẹ̀ ti sọ ọ́ tí n bá mo fẹ́ play fún yín sí. Ó ní because I have a relationship with Oriyomi Hamzat, ó ní the law has to take place because you want new Nigeria. New Nigeria, nobody above the law. Either the law, that's why you got to be careful, you got to do things properly. If tó bá jẹ́ pé wọ́n sọ pé 5,000 o níbẹ̀ yẹn, ọjọ́ yẹn Oríyọmí sọ pé tẹ́ ẹ̀ bá ríbi sùn sí, ẹ sùn sí bí. Àwọn èèyàn sọ pé òkè, àwọn ti fẹ́ lọ bẹ̀ lónìí o, wọn ò tí ì síbẹ̀. Ó ní tẹ́ ẹ̀ bá ti ríbi sùn sí, pé ibi táwọn dẹ̀ ti wá jìnnà. Wọ́n sọ, ẹ lọ wo first video yẹn tí òun àti Naomi fi rìn wọlé. Ó sọ fún wọn, ó ní pé kó sùn síbí. Ok, tó bá jẹ́ oore ni wọ́n fẹ́ ṣe ní ọjọ́ yẹn, another thing. Kí ló dé tí Naomi gbà tó ń gbọ́ tó ń wọnú mọ́tò, táwọn kan sọ pé àwọn ti dé látàná o, àwọn kò síbi táwọn fẹ́ sùn sí o, àwọn dẹ̀ fẹ́ attend, kò ṣe sọ pé òkè, ẹ̀yin mélòó ni ẹ̀yin eléyìí yín tá a fẹ́ fún yín, ẹgbà títí yín kẹ́ máa lọ? Kò ṣe sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ lọ wo fídíò tóun àti Oríyọmí Hamzat ń wọlé yẹn, ẹ lọ wò wọ́n bọ́n ṣe ń rìn wọlé tí àwọn kan dúró síbẹ̀. Kò ṣe sọ pé òkè o, ẹ dúró kẹ́ ẹ kúkú jẹ́ ẹ fún àwọn eléyìí ní títí wọn kọ́ máa lọlé wọn, kọ́ máa sùn síta. Ó ní kó sùn síbẹ̀ yẹn. Ó ní ẹ lè wá sùn bí kẹsùn àgídìgbò àti iwájú ta níbẹ̀ yẹn, gbogbo wọn máa sùn síbẹ̀. Kí ni wọ́n fẹ́ fún wọn? Ṣé wọ́n fẹ́ fún wọn lé ni? Kí ni wọ́n fẹ́ fún wọn? Wọn ò lè fún wọn bag of rice kankan. So if wickedness àti oppressors ó ti wà nínú system wa, ká máa ṣe nǹkan bí ò ṣe right, ká máa ṣe nǹkan unlawfully, then we believe that we are connected, we know people with the board of Christianity. If they stand by this person, tó kò sí ẹ̀ṣẹ̀ tó lè commit sí tó lè commit, tó máa go scot free. That's a crime. If you want a good country, everybody must be careful. The deal have been done. Ṣé mo pé mo ti sọ̀rọ̀ méjì bá, mo ti sọ̀rọ̀ ní different, mo ti sọ many things nísìn pé number one, ẹgbẹ́ ọ̀rọ̀ yín tí gbogbo wàhálà bá ti ṣẹlẹ̀ yín kan tẹ́ máa sáré lọ sọ́dọ̀ Esabod. Tí n bá dìde ń sìn, gbogbo àwọn tó bully mi níjọ́ tí mo sọ pé tọ́dẹ̀ nìkan máa ṣe pé mọ́ tẹ́ Esabod máa dìde, tó bá máa ṣe, tó dẹ̀ tó máa bú president, tó máa mú gbogbo wọn. A máa sọ fún pé gbogbo ẹnikẹ́ni tó bá ti wà lọ́ndà Esabod tó wà Nàìjíríà, káwọn ìjọba take note. Wọ́n dẹ̀ máa take note. CID wọ́n máa wà lábẹ́ wọn. Wọ́n ṣe ti sọ yẹn, ṣótiyé, wọ́n dẹ̀ máa ṣe ni, because they know what you want good thing in Nigeria, you want better, you want law, but at the same time you don't want the law, good law you don't want. For some people ni, for some people they have to commit offence and go.
You can come out now and be telling people, yes, Olórí Naomi mean good. Ṣọ́ọ̀ṣì tí sọ sóbì rẹ lọ́njọ́ yẹn, ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mí àbẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ mẹ́? Ṣé sọ sóbì rẹ ló gbọ́mọ? Àwọn ìyá bíi márùn ló, àwọn èèyàn bíi márùn ló sì wà nínú ọgbà ẹ̀wọ̀n tó ń fún ní life imprisonment ló sì wà ń bẹ̀. Look at ẹni yẹn, ó wà lórí pulpit nígbà tí ọmọ sọnù. Nílùú òyìnbó, wọ́n á kọ́kọ́ máa investigate gbogbo àwọn ọmọ àtàwọn tó wà nínú children department nígbà yẹn kó tó di pé wọ́n dọ̀dọ̀ sọ síbi rẹ̀ bọ́n, nítorí pé òun gangan ni target wọn, torí pé ó ti ṣe àwọn kan táwọn kan wọ́n gbẹ́jọ́ náà wá, wọ́n sọ gbogbo ẹ̀ fún mi ní gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni o. Wọ́n gbé sí ẹni bó ṣe disgrace ẹ̀, wọ́n kó àkọ́bù sí lọ́wọ́ báyìí ni. Ọmọ wọn sọ pé ọmọ kan ni wọ́n wá o. Gbogbo àwọn èèyàn gbogbo wọ́n tún sọ pé kí wọ́n tún investigate case yẹn dáadáa. Wọ́n máa investigate yẹn, wọ́n ní wọ́n gbúdọ̀ jail ẹ̀ náà kan tó investigate. Èmi wà nínú àwọn tí mo ń bá Attorney General Ondo State, wọ́n ní wọ́n sack ẹ̀ later, tí mo ń bá fà á dáadáa ńgbà yẹn ipe wọ́n ní wọ́n rí àwọn evidences kan, wọ́n ní wọ́n rọ́mọ lábùjá, wọ́n ní àwọn kankan wà kan lọ investigate dáadáa. Ó ní wọn ò gbúdọ̀ investigate ẹni tí wọ́n gbúdọ̀ kọ́kọ́ jail ẹ̀ náà. Tó bá ti kọ́kọ́ jail ẹ̀ náà, wọ́n á ṣe wàá máa investigate case. Ẹ ti gbọ́rú ẹ̀ rẹ̀. Ọmọ kan ló sọnù ńgbà yẹn. Má jẹ́ ká sọ pé bóyá Naomi, ẹ má jẹ́ ká sọ pé kábíyèsí Ọ̀nìṣà, ẹ má jẹ́ ká sọ pé anything. Ṣé mo pé mo ti sọ lẹ́yìn nísìnyí báyìí? Mo dẹ̀ tún fún yín ní example, example, example pé gbogbo èèyàn tó bá ti fi bully, tí ẹ sábà bá ti fi bully Ọ̀nìrìṣà, gbogbo ọ̀nà máa ń ní problem. Mo lè ka 10 fún yín tẹ́ẹ̀mọ̀, but Esabod ò ní jẹ́ kí ẹ mọ nǹkan tí mò ń sọ yìí. Alẹ́ lomi kẹ̀dẹ̀rẹ́ tó bá tẹ̀ fẹ́ fi ẹlòmíì wọ ọkọ tó fẹ́ yẹn tó wá jẹ́ orí adé ilẹ̀ Yorùbá yẹn. Ẹ àwọn kan lè máa sọ pé ẹ abòrìṣà ni wọ́n, kò sí tó kàn mí pẹ̀lú ìtọ́ ṣe Yorùbá ni mí. Ṣó ti yẹ yín mẹ́yẹn? Wọ́n dẹ̀ sọ pé bíbá yìí orí ni o, bí wọ́n bá ń pè lórí wọn kì í fi ń tẹ̀lẹ̀. So nígbà tí wọ́n bá wá bá wọn bú Ọ̀nìrìṣà dáadáa nítorí ìyá ní káwọ́ gbà yẹn, you now expect now lónìí pé kán lọ máa bẹ inú kábíyèsí máa dùn díẹ̀. Kó ṣe pé inú ẹ̀ máa dùn pé ìyàwó òun, ẹni tó ti bímọ fún un rí, but at the same time, ó dàbí pé give it shall be given back unto you ni. Ọ̀kan dá orókèdèrè kò kí ń dàbí àdágbẹ̀yìn. Èyí tí ìyá ẹ̀ náà wá sọ pé bó bá bí a máa gbáyé o, ẹgbẹ́ ní kẹ́sà máa bá ń bẹ̀ wípé kí ni nígbà tó ọmọ yẹn náà jáde pé òun bẹ̀ mí ni pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ìpó tún lè jẹ́ kí case yẹn lé sí i. Ìgbà tẹ́yìn ń dáná case yìí sí Oríyọmí Hamzat, ọjọ́ tó gbé case yẹn jáde, Oríyọmí Hamzat tó gbé case Adédoyin jáde dé pé ó fẹ́ ṣe appeal, ó ní kò gbúdọ̀ ṣe appeal, wọ́n gbúdọ̀ pa ni. Adédoyin kọ́ ló parí yàn mí ò gbèjà Adédoyin o. Ọ̀dọ̀ Esabod ṣẹ́ṣẹ́ àti gbọ́ gbogbo sórí yẹn nígbà yẹn bí mo ṣe sọ́nà ń sìn tí gbogbo ọmọ gbé ọmọ yẹn náà wá, mo mọ̀mọ́ gbé ọmọ yẹn náà ní láti wá blast ẹ̀ sórí bí àwọn míì wọn máa sọ pé tó bọ́lá yẹn ó máa ń tó àṣírí èèyàn. Àwọn tó wá tó fẹ́ rope mi yẹn, wọ́n fẹ́ rope èmi ni. Èmi gan dẹ̀rẹ̀ mo ready láti tẹ̀ wọ́n ní àdèpá. Àwọn tó fẹ́ kọlà fún mi láì lọ́bẹ, èmi gan ready láti gbé àdàdà mi kì í fi kọlà fún yamayama. Wàá gbé kọ́rọ̀ tó ṣẹlẹ̀ kan, ẹ máa pẹ́ Esabod níbí pé òun ló jọ́ lọ́run tó jẹ́ pé abayí bojú wọn jẹ́. At the end of everything, Wàsíù Àyìndé mọ̀ pé Ọlọ́run eléyìí màmí ìṣe akọ, ó mọ̀ pé wọ́n ní ìyà ń jẹ mí báyìí, but mo gbà kí ìyà yẹn jẹ mí ju pé kèmí tún sọ mi ti fáwọn nonsense. God forbid. Wọ́n ti bà gbogbo case yẹn jẹ́, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀, wọ́n ti ṣèkà. Tọ́dẹ bá ro ìṣẹ́ tó bá ro ìyà bẹ́ẹ̀ nìkan tí mi ò ṣọba tí bá ro ìṣẹ́ tí mo ro ìyà tí nǹkan tí wọ́n ṣe fún mi tó ń lo Esabod láti ṣe mi ní forgo anything, talkless of ọba. Bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun sọ fún yín ọba yẹn burú gan, ọba yẹn wicked gan, ó máa bu dáadáa tẹ́rìlẹ̀ àgbàdùn ní ìgbà tí máa sọ̀rọ̀ Naomi, mo jọ sọ ni pẹ̀lú kábíyèsí ọ̀nà ìṣà náà ni mo dẹ̀ sọ náà ni. Ṣé kí n sọ tòótọ́ fún yín? Ọlọ́run jọ má jẹ́ kí n rírú ẹ̀, but èmi náà mo ń lọ nínú trouble tèmi. Oore dẹ̀ ni mo ṣe to this level tó sọ mí sínú wàhálà. Ọjọ́ tí mo dẹ̀ ti ń sunkún bíbá yìí, mélòó ni ní Christian tọ́gbẹ́ pé mo sọ̀rọ̀ ní lára àwọn Christian náà ni mo sọ tòótọ́ rọ̀. Christian kọ tòótọ́ rọ̀. They hate the truth. They hate the truth. They believe that they can do things with power and they want good thing for Nigeria, and they be saying that wọ́n fẹ́ Christian, Christian, wọ́n fẹ́ Christian àti Muslim kan ní power, and àwọn gógó ìgbà tí wọ́n bá ń ṣe nǹkan àárí example bí Jésù ṣe sọ fún wa nínú wọn. Bẹ́ẹ̀ ni mo sọ, ó lè má jẹ́ gbogbo wọn o. We don't see good example. Àwọn tó yẹ ká fẹ̀yìntì a máa sọ pé torí ẹ̀ mo ti rí, mi ò ní mo rí wọn tán bò mo see, I can see you, I see them before. Mo dẹ̀ tún mọ̀ nǹkan tó ń ṣe, so mi lè kò sọ̀rọ̀ kan tẹ́nìkan fẹ́ sọ fún mi, kò sáwọ́ kankan láwọ̀ ẹ̀wà.
Èyí táwọn kan bá kàn jókòó tó bá sọ pé àwọn Christian kan wọ́n dìde, wọ́n so mọ́ àwọn Christendom, wọ́n wà lẹ́yìn ẹ̀. They have to make things right, simple as that. Bí Ṣèyí Mákindé ṣe sọ, I love the message tí Ṣèyí Mákindé sọ. Bí mo ṣe wà níbà tí mo ń pariwo lójoojúmọ́, ó ní nǹkan tán ni mo sọ, ọ̀rọ̀ lásán ni mo kàn sọ o. Mo mọ̀ náà. Ọjọ́ kan mo sọ pé mo béèrè question ni, mi ìfẹ́ repeat ẹ̀ ń sìn tí wọ́n tán fífi ìyà jẹ mí dáadáa níbí. Apart from that, wọ́n nígbà tí mo kọ́kọ́ ń sọ̀rọ̀, nítorí pé wọ́n ń plead fáwọn kan systematically, àwọn tí mo rò pé mo fẹ́ fẹ̀yìntì náà ni wọ́n ń sọ̀rọ̀. Tẹ́mi ṣe ń sọ̀rọ̀, tẹ́mi ń pariwo ní orí media káwọn ìjọba àgbáyé lè gbà mí, làwọn kan tó jẹ́ Christian ni wọ́n ń fẹnu bà èmi jẹ́, ni wọ́n ń dúró náà rò pé wọ́n fẹ́ bà tèmi jẹ́. Tó bá jáde, wọ́n fa ní pé kí n sọ̀rọ̀. Mi ní sọ̀rọ̀ láti favour anybody, but mi sọ̀rọ̀ láti bá ti Naomi Jensen, but mo kàn ń sọ bó ṣe yẹ kó rí ní orílẹ̀-èdè Nàìjíríà. And as a Christian, we have to be a good example. We must not be an oppressor. Táwọn Muslim gan àbí, I mean, sorry, táwọn aláìgbàgbọ́ bá ṣe nǹkan tí ò dáa, as a Christian, as a child of God, Muslim and Christian tẹ̀mí gbàgbọ́ tó jẹ́ ọmọ ìyá kan, wọn ò gbúdọ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní ká má ṣe fi ìdàpọ̀ dọ́gba pẹ̀lú aláìgbàgbọ́. Ó ní ìbùkún ní fún ẹni náà tí ò jókòó sí àga ọmọ ẹlẹ́ṣẹ̀, tí ò darapọ̀ mọ́ àwọn èèyàn búburú. Àwọn èèyàn búburú kan a máa tún rí wọn pé nígbà mìíràn wọn á tún ṣe dáadáa ju àwọn ènìyàn tá a pè ní rere lọ. Gbogbo wọn jáde ń sìn, ẹ ṣe kíní kan, but Oríyọmí Hamzat yẹn, ṣé kí n sọ tòótọ́ fún yín? Àwọn tó ní Adédoyin yẹn, wọ́n bá jẹ́ pé wọ́n pa èèyàn, wọ́n bá má pa èèyàn yẹn, bọ̀ wọ́n ṣe sọ story yẹn, torí mo ti ń gbọ́ tó ń ṣe báyìí, ẹnìkan kò dẹ̀ lè gbógun tì mí. Gbogbo ẹnìkan tó ń wá nígbà yẹn lọ́hùn, èmi ṣe mọ̀ pé mo ti pẹ́ lórí media yìí náà bí 6 years plus now. Mo dẹ̀ ti gbọ́ nǹkan lóríṣiríṣi táwọn èèyàn ń ṣe pẹ̀lú wickedness àti ìka wọn. Tán bá ṣẹ̀wọ̀n wá nínú òrìtí, no surrender. Ẹnìkan ni wọ́n sọ pé ó ṣẹ̀wọ̀n, mi ò fẹ́ máa dárúkọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni. Wọ́n lẹ́nìkan fẹ́ kú ní Ìbàdàn, ṣó ti yẹ yín? Ìbá ṣẹ̀wọ̀n, Àjùmọ̀bí ló ń jẹ́. Àjùmọ̀bí yẹn tí bá fẹ́ sọ, ẹ mọ̀ Àjùmọ̀bí yẹn, tí bá sọ sórí ẹ̀, àwọn méjì ló cross lórí media yìí. Ó ní case pẹ̀lẹ́ nìkan bọ̀, mi ìfẹ́ sọ kọ́mọ̀ bàṣẹ pé mo fẹ́ máa wú ọ̀rọ̀ jáde, but a lot of things wà nílẹ̀ tó yẹ pé àwọn tó wà ń power yẹn gan tí wọ́n mọ nǹkan tí mò ń sọ yìí, wọ́n máa jáde. Tẹ́ni yẹn bá wà ní problem báyìí, tọ́wọ́ bá lè tẹ̀ díẹ̀, wọ́n á ní pé ó máa kò ní bọ́m̀bẹ̀, gbúdọ̀ kú ni, torí pé ó ti ṣẹ̀ wọ́n. No forgiveness in their kingdom. Ṣé mo pé níbi ìbàyí lórí media, gbogbo orí Facebook, mo sọ pẹ̀lú ẹnu mi, ẹni tó bá sọ̀rọ̀ fún mi ní kó wá jáde kó wá sọ pé kí n má lè sọ̀rọ̀. Mi ì support Christian tó bá jẹ́ mi kàn like mi mo like Ọọ̀ni ìṣàgọ́, but àwọn òrìṣà tó surround Ilé Ifẹ̀ àti gbogbo omi tó ń position tó wà yẹn, I don't like it. I'm sorry to say this. Anybody tó bá ti good sí mi, òun ni máa good sí. Anybody tó bá ti ṣe dáadáa fún mi, òun náà ni máa ṣe dáadáa fún. Ẹni tí ò good fún mi kò lè kí náà bẹ mi ò ń ṣọ̀dẹ̀. So ìtí ẹni yẹn sọ, tó bá ti dọjọ́ Monday àbí ìgbà tó bá ní wọ́n fẹ́ lọ court, wọ́n lè grant them bail. Tó bá tẹ̀ máa pa case yẹn jẹ́ rẹ́, wọ́n á jẹ́ kí atẹ́gùn fẹ́ sí gbogbo àgbáyé má mọ̀ wọ́n. That's the only thing the government can do for you. Àwọn èèyàn kẹ̀dẹ̀rẹ́ tó bá jẹ́ tẹ̀lómi, wọn máa sọ pé wọ́n fẹ́ ṣe appeal o, wọn ò gbúdọ̀ gbà fún wọn kán ṣ appeal o, wọ́n gbúdọ̀ lọ hang wọn ní o by dead o. The truth ṣé wọ́n máa ń bitter, torí bẹ́ẹ̀ tó bá ń ṣe nǹkan, máa try kó máa kẹ máa ẹ máa rántí ọ̀la pé n tó ṣe lágbájá lè ṣe ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ò bá ti ṣe ẹ̀yìn yẹn, ẹ máa believe pé àkàìmọye nǹkan táwọn èèyàn sọ fún mi bí ọdẹ ní ẹ̀ náà, you a fool now, kí ló dé tí wọn náà ṣe báyìí? Because wọ́n believe pé ẹni tí mò ń sọ̀rọ̀ wọn yẹn, ó lè good fún wọn lọ́la, ó lè fún wọn lówó, torí mi ò lówó tí mo fẹ́ fún wọn báyìí. Gbogbo àjò Pétérù tó ń ṣe lọ́dọ̀ Naomi yẹn náà, owó wọn àti máa lọ, wọn àti máa ṣí owó ní systematically. Ẹ má gbàgbé o, àwọn tí àwọn family yẹn tí wọ́n tí ìṣẹ̀lẹ̀ burúkú burúkú tábà mẹ́. Ìwọ tó tí èmi ló ń bú pé olófo, olófo ní gbogbo yín, gbogbo yẹn. Má gbàgbé o, ẹ máa compensate. Tí ó bá tẹ̀ máa jẹ́ pé later, ẹ máa compensate àwọn family yẹn o. And the compensation is not going to be from the family, I mean from the government. It's going to be from you, because ẹ̀yin lẹ pé charity. The compensation has to be paid, because tí wọ́n bá ṣe insurance, ẹ bá ní problem bẹ́ẹ̀, tẹ bá ṣe insurance, ẹ mọ̀ nǹkan tẹ máa ṣe.
Ẹ máa sanwó fún wọn. Life insurance, tó bá yẹ pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn ó wà insure, you pay them after tí case yẹn gan bá tún ṣe. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? People should not be taking things for granted. A sọ pé òun ló gbé ọ̀bẹ báyìí, ó dún bù wọn, no, but the program, àwọn ló call fún. Tó bá jẹ́ pé Oríyọmí ò bá wọn dá sí, Oríyọmí náà ò ní kó sí, torí bẹ́ẹ̀ àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ àárẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ ń sìn, ó lè dàbí ó hàn tí gan o, but the truth is bitter. Kí ni mo sọ fún yín? Òtítọ́ ọ̀rọ̀ korò. Kábíyèsí Ọ̀nìrìṣà, ntẹ bá lè ṣe, ẹ má bínú, ẹ fọwọ́ wọ́nú. Kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ fọwọ́ wọ́nú. Àwọn ọmọ Yorùbá náà tó bá dẹ̀ ń bínú, àtàwọn alágbára tó bá ń bínú, ẹ má bínú. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀, kò dáa kéèyàn máa ṣe burúkú. Ní gbogbo ìgbà tí wọ́n ti ṣe election, tí wọ́n ti ní Muslim Muslim, tí gbogbo yín bá ti settle, tí ò sí pé ẹ gbogbo ìgboro le, torí àwọn, let me tell you another thing tí ẹ̀yin rò pé ẹ̀yin fẹ́ lò ẹ, it's because the country is so hard, that's why they are trying to be helping people now, and helping people again now turn to problem. Ìlú ti le. Ọjọ́ tó ti bí àwa ìta ti wà nígboro ayé yìí, kò sí ọjọ́ tí ìlú ò ti lè rí, ìlú ò tí rọ̀ látọjọ́ tó kò. Mummy mi ò sọ fún mi pé ìlú rọ̀. Ṣó ti yé? Nígbà ayé Múrítàlá, may soul rest in perfect peace, tán lọ kẹrin wọlé, tán fẹ́ kí gbogbo ìlú wà òkè, tán fẹ́ kí nǹkan cheap díẹ̀ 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 báyìí náà, wọ́n ìpariwo kó le. Ẹni tó dẹ̀ fẹ́ fi kí ìlú rọ̀ yẹn, ṣó ti yé? Wọ́n yá mútu ẹ̀ ni. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ṣó ti yé? Nǹkan tó ń fi Naomi ṣe, ẹ máa gbọ́ tí n bá fẹ́ tu fún yín. Wọ́n ń gbé jáde sí pé ẹ because of ìlú le. Ẹ lọ wo gbogbo àwọn owó àwọn èèyàn tó bá close mọ́ power, kẹ́ lọ wo nǹkan tó bá tó ń kọ síbẹ̀. It's not because ìlú le. Wọ́n dẹ̀ ti sọ pé Naomi ti ń ṣe for the past 10 years. Ṣé kò tí nǹkan tó ṣẹlẹ̀ yóò tí ì ṣẹlẹ̀ rí? Òun mo kọ́kọ́ béèrè ní ẹ̀ pé ṣé first time téèyàn máa kúrè ẹ̀ka ìmọ̀ye revival àti crusade tí wọ́n máa ń ṣe téèyàn máa gbúbọ̀ tí ń sìn gbagba ti dẹkùn, kedere ti bẹ̀wò for everybody. So there is no place for anybody to hide, because eléyìí Christian náà máa wá ìṣubú Muslim, Muslim gan náà dẹ̀ lajúlẹ̀ pé tẹ́yìn náà bá ti ṣẹ̀ bá a máa ranjú mọ́ ni. We expose everybody, exposing themselves. So that's why everybody have to be careful. Èmi sì mo bèrè, mo níbo ni Naomi, bó ló ti ń ṣe, bó ló ti rówó? Ọ̀dọ́ tó bá ti lọ register fún ẹ pé charity kìíní lòun fẹ́ máa ṣe. I don't know, we don't know where they are getting the money. Do you understand? Another one, but I don't want to be saying that. Kọ́ máa wà sọ pé ó ń jealous ni pé kìíní kan, torí tó bá mi tán ti rówó yẹn, tó bá jẹ́ pé legitimate money náà ni, Christian lèmi náà, bóyá kó ń fi ọ̀nà wọn, èmi náà mo ṣe mọ̀ pé where are they getting it? Torí bá ṣe wà ń bíbá ń ṣe àti ìsanwó ilé tó ti yé lẹ́yìn, torí àjálè àdá ẹ̀wọ̀n bá dẹ̀ ti jalè tán, bá dẹ̀ ti tún fún wa lẹ́tọ̀ọ́ tó yẹ kó fún wa sílẹ̀, àkọsíbi tá a ti fẹ́ san. Tó ti yé? Now wọ́n sọ pé torí pé ìlú le làwọn èèyàn ṣe ń pín rice. Ṣé ọjọ́ ṣẹ̀ṣẹ̀ ń pín rice ní? Èmi bí ṣe wà, mò ń pín oúnjẹ nísìnyí, mi ò pín mọ́, torí Canada sọ pé anything tó bá ti gbà ń system bí, are they sending money to you from Nigeria? Mo nínú, if you don't spend anything here, you will be blocked gan. Do you understand? So if not, màá gbé sókè àwọn ibi tá a ti máa ń pín oúnjẹ. Ká tó wá, kí tó wá Canada ń bíbá kí tó lọ lóyìnbó, mo ti máa ń ṣe years ago. Ẹ bèèrè lọ́wọ́ ibi tí mo tẹ́ máa ti mọ̀ pé mo ti ń ṣe tipẹ́. Lọ bèèrè lọ́wọ́ àwọn ọmọ gáràjì wọ̀nyẹn gan. Tó bá pè mí síbì kan, wọ́n máa make sure pé mo fi mọ́tò load oúnjẹ débẹ̀ ni. Mọ́tò kì í ṣe mọ́tò kékeré, wọ́n á load. Mo ti fi $5,000, 6,000, máa fi ra oúnjẹ. Àwọn èèyàn máa tò, wọ́n máa pọ̀ báyìí nígbà ọ̀wẹ̀. Ẹ lọ bèrè. Ṣó ti eyín? A ní sọ fún wọn pé ẹ wá síbí o, a fẹ́ pín oúnjẹ, a máa pín. People have been doing this because of our system. Àwọn èèyàn ti ń pín oúnjẹ tipẹ́. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká rí casualty, Ọlọ́run jẹ́ ká rí bi. Níwájú ilé mi, nígbà tí mi ò sí ilé nígbà COVID yẹn, wọ́n máa tò sí ẹnu ilé. Rice mélòó náà fẹ́ kó? Lè jẹ́ rice mẹ́ta, ó lè jápò mẹ́rin, ó lè jápò márùn. People will come, wọ́n máa bò bá tilé yẹn. Kóńgò méjì méjì náà máa gbà, torí 60 kóńgò ló wà nínú, àbí ṣé 60 kóńgò àbí jí ìgbèríkà ló wà nínú báàgì kan. So àwọn èèyàn tó máa wá, ó máa ju rice yẹn lọ. Tẹ́ bá ní kán fún wọn tútù kóńgò tẹ́lẹ̀, ó lè jẹ́ eventually kóńgò kan náà máa rí. Ẹ máa ní kí wọ́n tò ní. But ní ọjọ́ yẹn, the flop, the mistake have been, the deal have been done. And you know what? You want me to be supporting? Hey, ẹ máa jáde o. Ṣe mọ̀ pé nísìnyí, systematically, tẹ́ ẹ bá mọ̀, Mo speak fún Naomi, mo speak fún wọn, ṣùgbọ́n I will still say the truth. Tó bá jẹ́ pé jáde ń gbà yẹn, tẹ́ bá sọ pé òkè Auto Bola yẹn tí mo ti rí ẹnìkan nínú wọn, àbí Christian kan ló tiẹ̀ speak fún mi ni tó jà fún mi, màá sọ pé jáde o, ẹni yìí dẹ̀ good sí mi kan, kò sẹ́nìkan tó good sí mi, mi ì dẹ̀ bad bọ́n tó pé mo sọ̀rọ̀ lára àwọn pásọ̀ wà náà, àwọn tí mo complain gbà yẹn, èmi ò ṣe favourite yín, so I have right to speak. Ọlọ́run á kó wọn yọ. Mo gbàdúrà síbẹ̀ pé gbogbo ẹni tó wà ní ọgbà ẹ̀wọ̀n tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, ẹlẹ́dàá ìṣẹ̀dá bá wa kó wọn yọ. Nísìnyí bóun náà ṣe lọ yẹn, á mọ̀ pé kì í ṣe àwọn ọmọ kéékèèké tó máa fẹ́ àwọn ọmọ nóbù tó mọ̀ tí wípé àwọn ọmọ yẹn náà ó sì láti ṣẹ̀mọ̀ láti tó bá ṣe nǹkan fọmọ kékeré kò lè mọ̀. So láti ní ó ṣe nǹkan náà sí, but mo kàn tún sọ, tó bá bí ọgbà ẹ̀wọ̀n tó lọ yẹn á mọ̀ pé a lot of people are in prison that even need help more than people tó wà níta. Ṣó ti yẹ yín mẹ́yẹn? But àwọn tó wà níta náà, wọ́n need help, ṣùgbọ́n kí anybody má fi sọ pé oúnjẹ wọn, nǹkan wọn, ó ti yé, nǹkan tí wọ́n ti pẹ́, ìlú ti le ti pẹ́, kò tí ì rọ̀ rí lọ́jọ́ tá a ti dáyé yìí. Ṣó ti yé? Tó bá rọ̀ fáwọn kan, á lè máwọn ẹlòmíràn. Bó ṣe wà ní àjàjà àwọn èèyàn tó bá jẹ́ pé wọn ò níṣẹ́, wọn ò ṣiṣẹ́ rí, wọn ò dẹ̀ lè ṣiṣẹ́ kankan. Ṣó ti yé? Wọ́n ní ọmọ bíi mẹ́fà, wọ́n ní ọmọ márùn-ún, ẹlòmíì bíi ọmọ mẹ́sàn-án, obìnrin kan ṣoṣo. Ṣó ti yé bẹ́yẹn? Ẹlòmíì ń ta ọmọ ẹ̀ sọnù Nàìjíríà, mọ̀ bẹ́ẹ̀, àmọ́ oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe ní Nàìjíríà. Làwọn yẹn máa bímọ tán lálóhùn fẹ́ tà pé kọ́ńkàn fóònù ní 100,000 bẹ́ẹ̀ yẹn, pé tó bá ti wọ́n ní ṣòó ní padà wá, má lòun ní padà wá mọ́ láti wá gbé odidi ọmọ, á dẹ̀ gbé ọmọ sílẹ̀ pé wọ́n máa lọ dúnbú ọmọ náà, lọ máa ta ọmọ dànù ní. A lot of things ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ Nàìjíríà, okay? But despite that, when things is open clear to the whole world and the government like that, they will take note of it. And also àwọn èèyàn tí wọ́n ń wá máa sọ pé we want to do give away for clinical children, just show off ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn wọn ò lè fúnyàn o, but àwa fún wa fẹ́ máa knock wọn out, a fẹ́ máa knock wọn out. Wọ́n fi Naomi náà jà ní, wọ́n fi Naomi jà ní. Gbogbo charity tí wọ́n máa ń ṣe yẹn, Nàìjíríà ṣe charity ìbàjẹ́ bí ìmọ̀ bí wọ́n ti rí owó yẹn. Wọ́n dẹ̀ sọ pé owó yẹn wà níbi kan tó yẹ pé gbogbo wọn tó bá ti register fún charity báyìí, wọ́n máa locate owó yẹn fún wọn. Ó ní United Nations náà máa ń support àwọn kinní yẹn. So tó bá ti ń fún Nàìjíríà, àwọn tó bá ti mọ system yẹn, àwọn pastor mọ a lot of system yẹn, so wọ́n máa gba owó yẹn. Tí wọ́n bá gba owó yẹn, tó bá jẹ́ 20 billion ni, wọ́n lè fáwọn kọ̀ọ̀kan níbi 10 billion níbẹ̀, so àwọn náà máa gbé. So it's a deal. Ó ti yé bọ̀ yẹ kọ́ là ń sọ ń sìn. Ṣó ti yé bẹ́ẹ̀? Ẹnìkan ní, "What is your problem?" Ṣé bí nǹkan tó wà lórí social media lọ́bẹ̀rẹ̀ lọ Google. Tẹ bá bú mi dáadáa, màá máa sọ lọ ni. Kò sí nǹkan kan tẹ fẹ́ ṣe fún mi, kò sí nǹkan kan tẹ lè ṣe fún mi, torí màá tí mo ń sunkún bí gbogbo ilẹ̀ fi mí ṣe, ẹ máa kọ́ tẹ̀ ni, ẹ bá máa fi mí ṣe ẹ, kò sẹ́ni kankan tó speak fún mi. So what do you expect from me? Kẹ́mi, what do you expect from me? Gbogbo tún sọ fún wọn náà ni pé ẹ yé fi Naomi, ẹ yé gbéyàn lọ sọ́dọ̀ kìnìún mọ́kẹ́ni kan máa bú ọ̀ níjà. Kí ló dé? Esabod ló bá yé Naomi jẹ́. Esabod òun ló bá yé Naomi jẹ́. Ayé Naomi ò rẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run náà bá mi kó yọ. Òun ló fẹ́ bá yé ẹ̀ jẹ́, ló ń ba bú Ọ̀nìrìṣà, kò dẹ̀ like ẹ̀, torí pé tó bá jọmọ tiẹ̀ gan ló tiẹ̀ fẹ́ Ọ̀nìrìṣà lọ́jọ́ kan tó wá divorce, á tiẹ̀ máa dúpẹ́ pọ̀ àná rí àná former àná ní tẹ́lẹ̀. Wèrè wo ló ń flag yẹn? Ẹ má flag náà bàtà yé yín. Kí ló dé? Mi ò fẹ́ ọdún tuntun la wà yìí o, afẹ́mọ́dún tuntun. Mi ò dẹ̀ ń ṣépè ń bí, à ń ṣépè ní platform ìtọ́ Ọlọ́run ní ti Christian. Ọmọ Ọlọ́run ló ní platform, ọmọ Ọlọ́run tó yanrantí, ọmọ Ọlọ́run tòótọ́ nígbà ìpọ́njú, nígbà òjò, nígbà ẹ̀rùn, ọmọ Ọlọ́run tòótọ́ ni. So ìwọ tó bá bú mi ń bí, kọ́lọ́run tó bá mi tó dá ayé àtọ̀run kó bá mi fi ẹ́ ṣẹ̀sín. Àní àdúrà ni mo gbà fún ẹ. Tó bá bú mi bí, tó ní God láti wọnú territory mi láti wá máa tún sọ̀rọ̀ òdì sí mi bí, kẹ́lẹ́dàá bá mi ṣèdájọ́ fún ẹ. Ṣó ti yé? Òótọ́ ọ̀rọ̀ kòrò, ó ti yé. Mo dẹ̀ gbọ́ tí ìyá Naomi sọ pé kò sẹ́ni tó ń lè pè, kò lè pe kábíyèsí Ọ̀nìrìṣà ni. Ìsín ní tíyà pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ bẹ́yẹn, wàá máa ẹ máa bẹ̀ ní. But táwọn Kìrìsìtẹ́nì kan bá sọ pé wọn ò lè bẹ̀, ṣé wọn ò lè bẹ̀ àbí wọn ò lè bẹ̀ náà sí? Tó bá ṣe tán ní wọn máa jà náà ni. Àwọn míì tí máa halẹ̀ mọ́ wa ń sìn, wọ́n ti wá máa halẹ̀ mọ́ wa. Anybody ò gbúdọ̀ halẹ̀ mọ́ mi ò. Gbogbo oníṣẹ́ tó bá gbé kàtó bá náà fẹ́ fi bá mi jà, máa bàjẹ́ o. Ṣó ti yé? Ìjẹ́po yín, ìjàta yín, gbogbo yín pátá, mo ti speak fún the whole kingdom of Christian. Christendom ni máa ń pàdúrà fún tẹ. Mo sọ ti Muslim, mo ṣe gbogbo yóò ti yé bẹ́yẹn, even ti àwọn kí lórúkọ ẹ̀. So ìgbà yẹn máa sọ pé nísìnyí o sọ pé wọ́n speak for anybody. So mi ìfẹ́ speak for anybody. I want to say the way it is. Ó dà pé Esabod náà á bú yín, á ṣe yàrá ìyá yín yamayama, ẹ máa padà lọ sọ́dẹ̀. Mi ò kọ́ gbogbo yẹn ọ̀bọ̀ tí ká má wulẹ̀ máa fọ̀rọ̀ sẹ́nu. So tó bá ti di pé solution wà náà, kẹ́ sọ pé wọ́n máa fún bail, wọ́n máa fún bail tó bá ti yá tán ṣe kìnìyàn yẹn, because homicide kìíní ni èèyàn kú, life àwọn ọmọ. Bóyá àwọn tó máa jẹ gómìnà Ìbàdàn wà nínú àwọn ọmọ tó kú yẹn ń sìn, bóyá former ẹ̀mí incoming kìíní yẹn tó máa jẹ tó pò ló máa tún lọ gba kankan wá fún Nàìjíríà, bóyá wà ń bẹ̀. But the deal have been done. Ṣó ti yé? À sọ pé kán má dáríjì wọ́n, but à ń sọ gbogbo nǹkan tó ń bá ti ṣe ní ìsọdélẹ̀ báyìí náà sìn. Torí ẹ̀ mo kàn ń sọ fún yín náà ni pé gbogbo yín tẹ́ bá sì ń gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ Esabod àti pásítọ̀, tẹ́ bá rí pé Esabod ló máa bá yín tẹ̀ sójú president Nàìjíríà àti gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ kàn kóyà jẹra yín ni. Ẹ Onírìṣà, ẹ má bínú sà, kábíyèsí o, kábíyèsí o, Onírìṣà, ẹ má bínú. Tó máa sọ pé relax, gbogbo kiri yẹn ṣẹlẹ̀ ní kiri kan, don't say that o. Nígbà ayé àtijọ́ yẹn tó yẹ pé tí case bá ṣẹlẹ̀ tí wọ́n ní máa wọ́n máa ṣe case yẹn yamayama. Don't think it's going to be like that o this time around. Don't think it's going to be like that o, torí pé ìdí tá a fi bọ́ba la fi bí ìjòyè, la dẹ̀ fi bí ẹrú, tá a fi bọ́mọ la fi bẹ́rú. Ó ti yé? Àwọn kan lọ, gbogbo yẹn máa jókòó ní ẹ máa ní ó gbúdọ̀ kú sí ni, kó tiẹ̀ jẹ́ pò ń kọ́, simply because ó ti ṣe ẹnìkan, torí pé ó ti ṣe nǹkan kan, kò dẹ̀ ṣe favourite yín, ẹ fẹ́ kó lọlẹ̀ ní àbẹ́ ti gbowó, ẹ máa ní pé kó lọlẹ̀ ní. Ó wá di ti Naomi sí gbọ́dọ̀ kiri kan Christendom, oore ló fẹ́ ṣe. Ṣé pásọ̀ tó dúró sí orí púpìtì náà ìyẹn sọ sóbì rẹ̀, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀ o, torí mo mọ̀ pé Wàsíù náà tiẹ̀ fi òwòyàwó ẹ̀ ṣeré ọ̀la tí wọ́n ṣe kejì. Bọ́tì ìyámọ̀ kan ìyẹn ò mí pé bí mo ṣe sọ̀rọ̀ ń sìn pé bóyá ṣe ni mo ń bá sọ tó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ àbí mo fẹ́ bá sọ̀rọ̀. Bí mo lọ Nàìjíríà, mi lè lọ ṣọ́ọ̀ṣì, kò sí tó kàn mí pẹ̀lú kinní, kò sí pàdé, kò sí tó kàn pàdé ọlọ́jà àti àwọn kinní. Ṣé ti yé? So kábíyèsí Ọ̀nìṣà, ẹ má bínú, ẹ jèbùrẹ́, olùgbẹ̀bẹ̀ ni àwọn olùgbẹ̀bẹ̀, ẹ má bínú kábíyèsí, bàbá wa náà lẹ jẹ́. Tadé ní káwò náà ni. Ṣe mọ̀ pé ńgbà tí Esabod fẹ́ bá ti yín jẹ́ ńgbà yẹn àti gbogbo àwọn tọ́lọ̀ bá yín kọ́ kàǹgbà tó yá, ẹ mọ̀ pé ńgbà tẹ bí ọmọ yẹn náà, orúkọ tẹ́ ẹ fún ọmọ yẹn pé Tadé ní kẹwẹ́, má bà tèmi jẹ́, Tadé yẹn náà ní kẹwàá wò. Ẹ ti rí Tadé yẹn náà lẹ máa wò. Ẹ máa bá wa appeal fún gbogbo àwọn òrìṣà Ifẹ̀, àwọn èèyàn lóríṣà. Nígbà tí mo kọ́ sílẹ̀, mo ní Ọlọ́run á gbà ẹ́ lọ́wọ́ àwọn òrìṣà Ifẹ̀ o. Wọ́n ṣe ti rí báyìí, wọ́n fẹ́ bá mi attack kábíyèsí mi. Ibi tèmi àti kábíyèsí tá a jọ fàdé, even Ṣèyí ọmọ president, ó ti dá sí, ó ti bá mi bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti dá sí bí Ṣèyí ṣe wà yìí, ó ti yé. But kábíyèsí, Tadé náà lè máa wò, torí sìn the only àkọ́ fọ́sàn ní tí wọ́n bá ní òkè o, kéèyàn fẹ́ jọba ní pé ọmọ fọ́sàn àkọ́bí tó ẹkún fẹ́ tó tí ó pé òkè o, bàbá yẹn dàgbà ń sìn, wọ́n lọ síbi tágbà ń lọ. Tadé ní káwò ni àwọn àbúrò ẹ̀ tó kọ́ àmọ́ pé àwọn olórí míì náà ti bí ọkùnrin lóríṣìí bọ̀tì Tadé ní káwò ní number one. Òun náà ló ṣí ọ̀nà. Ó lẹ́gbọ̀n obìnrin kan tó mọ̀ sí ẹ̀, ṣùgbọ́n Tadé náà lè máa tún wò. Kábíyèsí, ẹ má bínú. Gbogbo àwọn tó ní problem yẹn, lọ wò wọ́n pátá, Esabod ló bá tiwọn jẹ́. Á wá bẹ̀rẹ̀ sí Ọ̀nìrìṣà, á wá bẹ̀rẹ̀ sí Ọ̀nìrìṣà, á máa mú gbogbo wọn, á máa fojú wọn gbolẹ̀. Àwọn iná máa ní ó ti bá wọn tẹ̀ sẹ́jú ẹ̀. Báyé yìí kàn ṣe, ó kàn ń báyé yín jẹ́ systematically. Tó bá ti wá bàjá lè wo ló kàn ń bẹ̀. Ó ti gbowó tiẹ̀, bóyá 200 ni, á ti fi mu gàrí sí, á ti fi mu sìgá tí wọn. Kábíyèsí, ẹ fọwọ́ wọnú, torí tí ọ̀rọ̀ yẹn tán bá máa fún bail lásán, ẹ̀yin lẹ́ máa lọ rí àwọn president. Èyí tá a bá sọ ń bí náà, ó rìn dáadáa, but tá a bá tiẹ̀ bá sọ pé ẹjọ́ ẹjẹ́ bá bẹ̀ wọ́n o, bẹ́ẹ̀ yóò bá gbẹ́bẹ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o.
Ẹ ṣé, ẹ káàbọ̀ padà yín olólùfẹ́ Yorùbá Àtàṣà. Ọ̀rọ̀ òun náà lẹ ti gbọ́ láti ẹnu Alhaja Kaola. Àbí ẹ̀yin ní ọ̀rọ̀ kan tàbí kejì tẹ́ fẹ́ sọ sí fọ́nrán tẹ̀sẹ̀ wò tán? Ẹ yẹ kámẹ́rò gba yín, ẹ tàtẹ̀jíṣẹ́ yín sí abẹ́ comment section wa, ká mọ̀ ohun tí ẹ bá rò. Ibi ìgbà náà la máa rí dájú sí lónìí lórí ètò wa Yorùbá Àtàṣà, táwọn tún fèrè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dìgbà kan náà, ire o.